Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó bá gbé yín lọ ra bàràǹdà tán, ó máa fi gain bàràǹdà yẹn, á fi ra tiẹ̀ wálé, á wá padà fi gain tó make lórí yín, á tún fi ba owó tẹ́ ẹ lọ ná lọ́hùn jẹ́, torí kò ní jẹ́ kẹ́ rí business yín tà. Á máa sọ fún gbogbo wọn ní ibì kan náà láti jọ ń rà á, ṣe bẹ́ẹ̀ mi mo mú wọn lọ. Meanwhile, gain tó make lórí yín ló fi ra títí ẹ̀. Ó rò pé mi lè sọ bẹ́ẹ̀ gbà yẹn ni mo fi ẹ̀lẹ̀ òun ṣe business títí ẹ̀. Why are you attacking my business? Kò sí tẹ́ ẹ ṣe níbí tí Ọlọ́run ò fún mi ní ìmọ̀ láti tú. Ẹgọ̀ ẹgọ̀, orí yín kú débi wípé ẹ ń ba yí ara yín jẹ́ ẹ̀dẹ̀mọ̀. The worst thing tó lè ṣe fúnra ẹ̀ is coming for me. That is the worst thing. It's coming because ẹni tẹ́ ẹ máa wá fún tó máa reduce yín sí minus zero. Why are you going for such person? Wallahi, this woman is beautiful. Thank you. Ah ah. Ìdáyà Fúnkẹ́. Ẹ rí i pé mi máa ní òkè, ẹ lè rà ní mainland o, ẹ lè rà lọ́dọ̀ wa o. Mi ò fi ọjọ́ kan sọ pé kán má ra pàǹtí tó kó jọ. Tó bá jẹ́ pé ó dára fún ẹ, ṣé mi lè mú anybody lọ síbi tí mo ti ń raṣọ? Ṣé mo lè mú yàn lọ síbi tí mo ti ń ra gold? Ṣé mo lè mú yàn lọ síbi tí mo ti ń ra bàtà? No, mi ò lè mú yàn lọ torí pé mi ò ready àti gbá baranda lórí wọn. Aṣọ mi tí mò ń ṣe, àwọn èèyàn fẹ́ try ẹ̀, wọ́n fẹ́ ṣe, ẹlòmíì fẹ́ copy, wọ́n ò rí ṣe torí mi ò fi àṣírí business mi hàn anybody. Gbogbo nǹkan tí máa ń ṣe nípa business mi, gbogbo àwọn òṣìṣẹ́ mi ló mọ̀ pé mò ń import ẹ̀ ni. Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn òṣìṣẹ́ mi, so kò sóṣìṣẹ́ mi kankan tó lè unlock secret business mi. I jealous of your skin, wallahi. Thank you, Ayọ̀délé. Òun lọ bí kan lọ́rajà, oníkàwọn èèyàn wá, o tún sọ pé iye báyìí ló máa gbà, àbí iye tó fẹ́ kójọ ẹ ló fẹ́ fi ṣe owó ticket tẹ̀lé wọn. Wà wá lọ gba bàràǹdà jọ, táwọn ènìyàn bá tún wá rà á, wàá ṣẹ̀ṣẹ̀ wàá gbé ọjà yẹn síta, wàá fi bayé wọn jẹ́. So automatically, gbogbo àwọn tó fẹ́ mú lọ China, ó fẹ́ lọ sọ wọ́n dẹdun arinlẹ̀, kó o abandon wọn, kó o ṣẹ̀ṣẹ̀ wá fi ogún wọn, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fi float. Evil yẹn, evil. Go and get seated. Evil ni ẹ. Yàtọ̀ sí pé mò ń ṣe promo, tí n bá ń gbá àwọn aṣọ míì síta, so many things ni mi ṣe ní mention price. Irú nǹkan tí mo gbé síta, tẹ́lómìnà bá rí lórí gbá, kí n wá ní mò ń ṣe competition, o ò lè make ẹ̀. Ìjọba ìpọ́njú, o ò lè make ẹ̀ because your business is based on competition. O ò ṣe business based on pé you want to make it. O ò ṣe business based on pé o fẹ́ fà lọ́mọ lọ́wọ́. O ò ṣe business nítorí pé o fẹ́ kọ́kọ́ ẹ gé èèyàn. Everything tó ń dáwọ́lé, it's all about rivalry, competition, stealing from people and destroying people you steal from them. You destroy them after stealing from them. Mi ò pẹ́ sí Oriental, o ò do Oriental rí, o ò wá bẹ́ẹ̀ rí, o ò wá Lẹ́kí rí, abómọ̀yán Lẹ́kí. You purposely came to pepper, of which o ti mọ́rọ́ tó fẹ́ pa, o tún fẹ́ láfta tó pepper tán, o tún fẹ́ lò mí fún material. Èèyàn kan ò lè dúró méjì méjì. Ó rí pé mò ń wú ẹni, mo bí pásìkò ọ̀rọ̀ tí tó gbogbo bó ṣe ń ṣe ṣó, gbogbo ṣe ń attack business mi. Ṣé mi àti ẹjọ́ ń rajà níbì kan náà? Ṣé mi àti ẹjọ́ dowó pọ̀? Ṣé ìwọ ló mú mi lọ? Ṣé mo rí ẹ rí? Ṣé mo mọ̀ ẹ rí? But look at the way you are coming for my business. So anybody tó bá yẹ ẹ lówó, nǹkan tó ṣe fún ìyá tó yẹ ẹ lówó, àtijọ́ tí ìyá yẹn ti yẹ ẹ lówó ló ti bẹ̀rẹ̀ sí ní bàjá, all because you are looking for ẹni tó máa dá àṣẹ lówó yẹn. Gbọ́ mi, ẹ mọ̀ nǹkan tó ṣe, kò sẹ́ni tó ṣẹ̀ o. Ó lọ yáwó, ẹni tó lọ yáwó lọ́wọ́ ẹ̀ yẹn, ẹni yẹn ò ṣẹ̀ o, ẹni yẹn ń wòran ni o. Ó wá mọ̀ọ́mọ̀ lọ ń parọ́ mẹ́ni yẹn lẹ́yìn so that ẹ lè sọ pé ẹ fẹ́ bá sanwó.
Of which ó ń ba profile ẹni yẹn jẹ́. Tírú èmi bá jẹ́ ọmọ burúkú, mo máa wá hate ìyá yẹn, máa wò pé à nítorí kí ni, èlò náà ná, èlò lẹ yá ń bẹ̀, ẹ má worry, máa lọ sán. But mo rí countenance ìyá yẹn, mo rí body language ìyá yẹn. Ìyá yẹn ní à ìmọ̀ nǹkan kan, wọ́n láwọn fi owó nǹkan tí mo dẹ̀ ní, kódà kó jẹ́ pé mo ní jù bẹ́ẹ̀ lọ, bá tún yá wọn. Àánú ìyá yẹn ṣe mí. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bá ìyá yẹn lórúkọ jẹ́, ó ti bẹ̀rẹ̀ sí ní bá láyé jẹ́. Ọjọ́ wo ló fẹ́ jẹ́yàn? Orí burúkú tó ṣe títí tó jẹ́yàn nínú iṣẹ́ olóṣèlú, orí burúkú tó ṣe títí ó jẹ́yàn nínú iṣẹ́ abiyamọ, orí burúkú tó ṣe títí ó jẹ́yàn gẹ́gẹ́ bí ọmọ fún ìyá ẹ̀. When did you want to stop? Ṣe rí àwa kan tí Ọlọ́run fi àánú sí lọ́kàn, ogun tó máa ń ja ọ̀tá wa nìyẹn. Wàá ṣoore fẹ́lòmíì bọ̀, nítorí pé ó fẹ́ bígá oore, á dẹ̀ sọ oore ẹ̀ dìbí. Nǹkan tẹ́ rí táṣà mẹ́gun ṣe nìyẹn. Gbogbo ẹ̀rọ ọkàn ẹni pé àdótòṣì máa fóun ní better offer. Ǹjẹ́ kó kú má ṣoore fún wọn rárá? Ǹjẹ́ kò pè ẹ sábọ́ọ̀dù? Ẹ má bínú, mo ní ẹ sábọ́ọ̀dù, mi ìfẹ́ dárúkọ ẹ̀. Mo lè dárúkọ ẹ̀ tí n bá ṣe àkọ́kọ́ jà, torí mo pẹ́ sábọ́ọ̀dù máa wá fún mi, mo pẹ́ sábọ́ọ̀dù máa wá. Ẹ sábọ́ọ̀dù, ńgbà tẹ́ sábọ́ọ̀dù tẹ̀lé wọn lọ sọ́hùn, ńgbà tẹ́ sábọ́ọ̀dù tẹ̀lé wọn lọ, ẹ sábọ́ọ̀dù wò pọ̀, ó máa dùn ní. Tẹ́ sábọ́ọ̀dù má mọ̀ pé kò ní yọ nǹkan kan, èpè rabandẹ̀ rabandẹ̀ lòun máa fi èpè tóun kọ́kọ́ ṣẹ́ gbà. Kò ní ṣépè rárá láti lẹ̀. Ó regular, kò regular, 500 ń yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. 500 yẹn lè ti upgrade sí bíi 5 million lénìí. Ẹ Ọlá Kẹmisọ́lá, mo ń bọ̀ wá block yẹ o, má worry o, tẹ̀tẹ̀ block yẹ ẹ̀ ń sìn. Ẹni tẹ́ ń bájà, ó fi yín ṣoríire. Ẹ̀yin tẹ́ gángọ̀ pé ẹ̀ ṣoríire, no be juju be that. Ọlọ́run má jẹ́ ń waste time mi, Ọlọ́run má jẹ́ ń waste time mi. Èmi kẹ̀ máa jókòó tí èèyàn tó ń fi mí ṣorí yá ẹ̀rọ mo yẹ. Ẹ má worry, ẹ má worry. Ẹ má worry. Ẹ bó jẹ́ iye kan máa yọ. Lizzy, please, this new year, fi èpè lẹ̀, ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ̀ ni. Ìwọ tó ní fi èpè lẹ̀ yẹn, kò sí gbogbo ibi tí àwọn àtiwọ́ àtàwọn ọmọ, gbogbo ibi tó bá dé, wàá pàdé lẹ́nìí tó máa bá ṣe ọwọ́ ẹ jẹ́, á bá ṣe ọwọ́ àwọn ọmọ ẹ jẹ́. Ìwọ tó sọ pé fi èpè lẹ̀ yẹn, wàá ṣorí burúkú tọmọtọmọ ẹ ni. Kò sí wò kán ta oríire lépin ni òní rówó ra tọmọtọmọ ẹ. Olórí burúkú awáyé má ṣe rere yín. Tó bá, if you care for your children, you should stay away from people's children. Ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹni. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, ó máa ṣe orí burúkú tọmọtọmọ ẹ lágbára àwọn tó nílé ayé. Mi ìfẹ́ mẹ́ni tó jẹ́ o. Ẹ fẹ́ lọ́ máa bá yé ọmọ ọlọ́mọ jẹ́, ẹ fẹ́ gbèpè, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ máa ṣorí burúkú tọmọtọmọ ni. Ìyá tèmi lè wà láyé kẹ́ ẹ dójú sọ mí, ẹ̀yin lè sọ̀rọ̀ tó yá mi. Ìyá mi wà láyé, ebe yìí náà bímọ tí ìyá mi dojú sọ yín. Ẹ máa ṣorí burúkú tọmọtọmọ ni gbogbo yín pátápátá. Ẹ pọ́ ọmọ ọlọ́mọ máa jókòó, ẹ máa ṣorí burúkú tọmọtọmọ ni. Tọmọtọmọ yín lẹ máa ṣorí burúkú. Àwọn ọmọ ọlọ́mọ lódùn ránṣẹ́ dé tòrutòru. Ìyá tèmi lè wà láyé kẹ́ ẹ wà lé mi lọ́rùn, àbí ìyá mi lè wà láyé kẹ́ ẹ sọ pé ẹ ọmọ ọmọ ẹ, àwọn ọmọ ọmọ yín wà lórí wheelchair láì yọ ọmọ ọmọ ẹ. Ẹ mọjọ́ tẹ tí sọ pé àkọ́bí yín wà lórí wheelchair, ó máa ṣorí burúkú tọmọtọmọ. Wọ́n sọ pé Lizzy, please, this new year, fi èpè sílẹ̀. Èpè ti jà ẹ tọmọ ẹnu àṣẹ ni mo fi ṣe èpè yìí fún ẹ. O ò ní ráàánú gbà, gbogbo aláàánú ò ní ráàánú gbà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olórí burúkú awáyé má ṣe rere. Ó lè jẹ́ ilẹ̀ bí ọ̀jájá, ó lè jákọ́ bí yín lọ̀jájá.
Kẹ́ ẹ máa ṣorí burúkú tẹ̀ ń ṣe fún. Ó lè jẹ́ ilẹ̀ ní Lizzy Anjorin inú ìran yín. Ẹ dolórí burúkú báyìí sórí social. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Èwo nu yín ló wá ṣe ṣóòtọ́ ọmọ ẹ ṣoríire? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Can you imagine? Kán má ṣe pè fọmọ lọ́mọ. Àbí àmọ́ tẹ̀yin bá ń ṣe ṣó ẹ̀mí pé iṣẹ́ fọmọ lọ́mọ. Àbí kò yé mi. Tẹ́sábọ̀dù bá máa ṣe ṣó ń sìn á ló lórí burúkú, olòṣì, ọmọ òfò, ọmọ ọ̀bànújẹ́. Òun ti sọ fún tí ò bá wálẹ̀ òun ò ní padà. Àbí èmi á wá jáde, màá wá ṣàdúrà fọmọ tiẹ̀. Ìwọ tó sọ̀rọ̀ yẹn ò ní jẹ́ èèyàn tọmọtọmọ ẹ̀, ó máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kúrò láyé ni. Ẹ lè wá sí péjì tèmi, tèmi má ṣe pé, àmọ́ ẹ lè lọ sórí péjì àwọn blackmailer, ẹ máa ṣorí burúkú tọmọtọmọ yín ni. Ẹ máa ṣorí burúkú tọmọtọmọ yín ni. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀kẹ́ lẹ́mu, ẹ̀yin tọmọtọmọ yín lẹ máa fi ṣorí burúkú. Àwọn tó lọ gbé ẹnu ìṣó wá, ńgbà tẹnu ìṣó máa bẹ̀rẹ̀ pẹ̀lú aláàjì, abẹ́rẹ́ mọ́ yẹn ń ṣàdúrà fáwọn ọmọ aláàjì, ẹ̀rí mọ́ yẹn ń ṣàdúrà fún Florida, ẹ̀rí mọ́ yẹn ń ṣàdúrà fún Rótìmí. Wọ́n tún lọ wú òkú bàbá Rótìmí jáde lórí ọ̀rọ̀ tá a mọ̀ wọ́n tá a mẹsẹ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú oní tíátà tẹ́ máa fojú sunkún ọmọ yín. Gbogbo tẹnu ìṣó ṣe fún wa, gbogbo èpè tán ṣe fáwọn ọmọ wa, orí àwọn ọmọ yín ló máa dáhùn. Gbogbo ẹ̀yin oní tíátà tẹ́ ń gbẹ́nu ìṣó kiri, ọdún yà á lé fún yín bíi ó jẹ́ mi mo kú jókòó. Ó máa ṣorí burúkú ni o, o ò ní ráàánú gbà. Ìwọ tó péré ní àánú lórí gbò, ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ̀. Àwọn olórí burúkú olòṣì. Àbẹ́ ẹ̀ máa gbọ́ nígbà téèyàn sọ wípé tí Bísí bá ṣépè fọmọ òun ò kó o má sọ̀rọ̀. If you truly love your children, stay away from my case. Ẹ jẹ́ kí n rí mú mi, ẹ jẹ́ kí n rẹ́mi ṣe ìyá àwọn ọmọ mi. Ó wá fún mi. Tó bá mọ tán máa gbé léṣẹ̀dá àtàwọn ọmọ ẹ̀, wàá sá fún mi. Ó value àwọn ọmọ ẹ̀ ló ṣe wá fún mi náà. Ìwọ ló ní sátífíkẹ́ẹ̀tì, àbí? Ìwọ ló ní sátífíkẹ́ẹ̀tì àti lọ búlì ọmọ ọlọ́mọ, wọ́n wá máa ṣàdúrà fọmọ tí àbí? Mo ti gbọ́. Ẹ jẹ́ ṣégè ìyanu ọdún yìí. Àwọn ará Tom Jones. Gbàtà dé iwájú ọlọ́pàá yẹn lálẹ́ lọ́jọ́ kejì, mo ní àárín ibi tẹ́ ti pè mí lólè yẹn, mo ní kò ní gbérí mọ́. Mo ní ìrandíran yín tọmọtọmọ yín, ọmọ aráyé ò ní kí yín kú oríire. Àdàbí tí bá di sáwọn kan tó yẹ ẹ ẹ ẹ sì mà ẹ ní pé ń ṣépè ẹ ẹ ẹ. Ẹ̀yin kẹ̀, if you truly love your children, stay away from other people's children. It's not about Lizzy Anjorin alone. Stay away. Stay away. Why do you want to use other people's children for monetization? Ó dẹ̀ fẹ́ kọ́ ọmọ tiẹ̀ ṣoríire. Who does that? Bíbélì gan sọ, ó ní ègbé ni fún yín, ègbé ni fáwọn ọmọ yín. Ńgbà tó kété ń ṣọdún èpè. Jọ, ńgbà tó kété ń ṣọdún èpè, ta ló ṣọdún èpè fún? Ta ló kété ṣọdún èpè fún? Àwọn ọmọ ẹ̀ ló ṣọdún èpè fún. Ó ní ọmọ òun adáláì ní bàbá. Ó ní ẹni ẹlẹ́ni á kó èrè iṣẹ́ ọwọ́ òun. Ńgbà tí Dọ̀kásì ń ṣọdún èpè, ó sì wà ń bì náà. Ẹ̀yin máa lọ fọ́mọ lọ́mọ, ẹ fẹ́ kọ́ wá fọ́mọ yín. Tábí amọ́ bá ní bóun ṣe fẹ́ rí kó rí fọ́mọ yín, tábí amọ́ kan bá sọ pé bóun ṣe fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ ni kó rí fọ́mọ òun, ó mọ̀ kó dìpù ni. Ó wá fún mi, mo lọ fọ́mọ ẹ. Àìwọ́ tó wá fún mi, tíyá mi bá wà láyé, ṣe ò lè wá fún mi ni? Ṣebí mò ń tajà mi ni? Àwọn onítíátà yín tó gbẹnu sí, ṣé mi mo wá fún wọn? Despite fact pé àgbésùn ni gbogbo wọn, ṣé mo lọ gbé àwọn ìyàwó wọn tán ṣe ìyàwó gidi fún tó bímọ fọ́kọ wọn, ṣé mo wá fi ṣe màtíríà pé mo fẹ́ tajà? Ẹ̀yin lẹ kọ́kọ́ wá fún mi.
Ẹ̀yin lẹ wá fún mi. Ìyànde kí n wọnú omi tán kó kígbe òtútù. Ìjọba ifo, ṣé mi mo kọ́kọ́ wá fún? Ńgbà tó gbé ajá dání, tó gbé pàǹdà sí lọ́rùn, ṣé ìyá tèmi lè gbajá dání kó gbé pàǹdà sí lọ́rùn, kó lọ́mọ ẹ̀ tó wà l'Amẹ́ríkà àbọ̀mọ ẹ̀ tó wà ní Canada ni? N tó bá lè ṣe fọ́mọ ẹni kò ṣe fọ́mọ ọlọ́mọ. Má ranjú mọ́ owó ọmọ ọlọ́mọ, má ranjú mọ́ ọlà ọmọ ọlọ́mọ, lọ ranjú mọ́ owó ọmọ ẹ, lọ ranjú mọ́ ọlà ọmọ ẹ. Ó ti yẹ. Going for other people's children, your children's life will pay for it. Guys, ẹ jẹ́ n fi yín lẹ̀. Ìwọ jókòó, ò ń ba business ọmọ ọlọ́mọ jẹ́. Tí ìyá tèmi bá wà láyé, a máa wò ẹ́ níran. Ṣé èmi jókòó mo bà business àwọn ọmọ ẹ jẹ́? Mo ní ṣé mo jókòó mo bà business ọmọ ẹ jẹ́? Ẹ sábọ̀dù àjókòó, ẹ máa fetí gbọ́ o, tó máa máa pe àwọn èèyàn lólórí bú. Ẹ sábọ̀dù kọ́kọ́ jáde tó lòun máa sin àwọn ọmọ òun. Gbogbo yín fojú ẹ wọ́n ọ̀nà ẹ̀ pa ẹni ẹlẹ́ni tí ó ṣẹ̀ lẹ́yìn tó ti gbowó. Àbí ẹ sọ bẹ́ẹ̀? Ṣé ẹ sọ? Èwo nínú yín ló lè gba ohun tẹ́sábọ̀dù ṣe? Èwo nínú yín tó lè gba nǹkan tí Àdótòṣì ṣe? Àbí ìgbà tí Àdótòṣì tó ń ṣorí burúkú lábẹ́ Gistlover, àbí kò blog Aláàfin of Ọ̀yọ́ pẹ̀lú Florida? Ẹ wáyé tí mo ṣe máa fọmọ yín lẹ̀. Àbí kò blog ọjọ́ tí mo bímọ gangan, tí mo wà ní vulnerable moment? Kò post fídíò ọmọ mi nínú ẹ̀jẹ̀ ọmọ kókó. Ọjọ́ kelo kan lẹ́níkẹ́nu ṣó wá tọrọ bisikíìtì, all because ẹ fẹ́ kọ́ta mi kú. Tó bá wá fọmọ ọlọ́mọ, wàá fẹ̀mí ọmọ ẹ di. If you truly care for your children, stay away from other people's children. Táyé àwọn ọmọ ẹ bá bàjẹ́, lọ sórí òkè. Tí ayé àwọn ọmọ ẹ bá bàjẹ́, lọ sórí òkè. Go and pray, go and invest your time. Ibi tí ìyá mi invest dé fún mi níbi tí mo wà lénìí. Kò sí ìsọjí tí màmí ò ń lọ. Ìsọjí kò sí. Gbogbo ìsọjí lẹ ti máa rí mọ́mì mi. Kò sórí òkè tí ìyá mi ò kí ń lọ. Màmá mi máa ń sọ gbólóhùn gan. Màmá mi máa ń sọ gbólóhùn kan. Màmá mi á ní bíṣe ò bá là. Màmá mi á ní ayé tó yẹ kẹ́ṣin jẹ kírù díẹ̀ jẹ. Ìtumọ̀ ẹ̀ ni wípé ní gbogbo ọjọ́ ayé ẹṣin, ó máa máa gbé ọba kiri, ṣùgbọ́n ìrù ẹṣin ni wọ́n fi ń ṣe ìrùkẹ̀rẹ̀. Hours táwọn ìyá tiwa fi ń lọ sí gbogbo òsọjí, gbogbo orí òkè, gbogbo mọ̀lúdùnà bíù, gbogbo eriwo yà, hours táwọn ìyá wa fi ń lọ, hours yẹn lẹ́yìn fi jókòó tẹ́ fi ń ba yé ọmọ ọlọ́mọ jẹ́. Ó mọ̀ péjọ́ tó bá jáde, tó bá ti wá fọmọ ọlọ́mọ, jọ ẹni tọmọ ẹ ti tán. Ta ló sọ fún yín pé gọ́ọ̀mẹ̀ntì ò punish àwọn ará Ìdúmọ̀tà? Case Ìdúmọ̀tà, ẹ̀yin ẹ má worry. Mo ti sọ rí njọ́ kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé lẹ́yìn ò belong sí wọn mọ́, wọ́n ti allocate ẹ̀ fáwọn ẹlòmíì. Ó di eyín, ilẹ̀ yẹn ò belong sí wọn mọ́, wọ́n ti allocate ẹ̀ fáwọn ẹlòmíì. Gbogbo ilé wọn tó jóná, ọ̀nà wọn tó jóná, the government does not even, kò sí government kankan tó rán wọn. Ìyàtọ̀ jẹ́ pọ̀. Nǹkan tí mo fẹ́ náà ti ṣe, wọ́n ti clear orúkọ mi. Ó di eyín, they are not returning the property back to them. Ẹ bá kọjá ń bẹ̀ rí wọn létí títì nínú umbrella. Wọ́n ti allocate ibẹ̀ yẹn síbòmíì, wọ́n ti allocate ẹ̀fẹ́ lómi. Ṣé ìyá tèmi jókòó, Ó bẹ̀rẹ̀ sí ní wọn èpè fáwọn ọmọ Esabod. Àbẹ́mi jókòó, mo bẹ̀rẹ̀ sí ní wọn èpè fáwọn ọmọ Esabod. Kí ló lè mú ẹ tó bí títí ẹ tó dẹ̀ ń wọn èpè ọmọ ọlọ́mọ tí ó ṣe all because ẹ fẹ́ gbowó? Àbí Azeez Oseni, ẹ mọ́mọ́ ẹ avoid ẹ tó. Ẹ ti gbà pé ìgbà tó lórí burúkú onífolójú pangolo wèrè ẹ̀kan tán mu tó ń pariwo, ẹ ti gbà pé Azeez Oseni ó jọ blog àwa méjèèjì ni. Ẹ pé Azeez Oseni lọ sọ, ẹ mọ nǹkan tó wọ́n ṣe ṣe báyìí, wọ́n lọ plan àwọn nǹkan kan. Ẹ má worry, máa já yín sí. Wọ́n lọ plan àwọn nǹkan kan, then àwọn cases wọn kan wà ṣó ti yé yín, ojú wọn ti bó lọ́hùn pọ̀, wọn ò jẹ́wọ́ fúnra wọn. Ẹ̀rí pariwo la máa ń gbọ́, ẹ ń lọ station, ẹ ń lọ kóòtù, ẹ kì í gbọ́ nǹkan kan mọ́. Bọ́ọ̀hún bá sàn wọn ni bọ́ ẹ pé gbogbo ibi tó lọ sàn wọn, ó yẹ yín, ẹ máa rí tán máa bragado. Ó ní nǹkan kan tán set sílẹ̀ ní around November, December. Wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan, so wọ́n believe pé kíní yẹn ó máa jẹ lọ. Kíní yẹn wá backfire, kíní yẹn backfire. Ìwà tẹ́ ń wù, ṣé ìwà táwọn ọmọ yín máa fi ṣoríire? 2025 la wà yìí, èwo náà ọmọ yín ló ṣoríire? Èwo nínú àwọn ọmọ yín ló ṣoríire? Ọmọ ọmọ lọ́mọ toró ti ń taṣọ, toró ti ń wọṣọ, ti ń jó, àbí òwò wá palẹ̀ mọ́ ọmọ lọ́mọ tí ó ṣẹ́ tí ó rò ẹ̀, ó fẹ́ fi gba monetization. Àwa náà fọmọ ẹ lọ gba monetization lọ́dọ̀ àwọn ayé. Ìwọ jókòó sí Facebook máa gba monetization, àwa náà máa fi ìṣẹ̀dá àwọn ọmọ ẹ gba monetization. Àwa náà máa fi ìṣẹ̀dá àwọn ọmọ ẹ gba monetization. Oh. Má worry. Tó bá ti wá fún mi, nítójú ẹ bá ti rí, ẹ fi sílẹ̀. Tó bá ti wá fún mi, nítójú ẹ bá ti rí, orí ni. N bá dẹ̀ ti mú fọ́tò ẹ, n bá ti tọ́ mi bá ti tẹ fọ́tò ẹ, mi ní bẹ́ẹ̀ ṣe Facebook nìkan, ẹ̀yin náà mọ̀, mi bá yín ṣe Facebook nìkan, ẹ mọ̀ mí, mi bá yín ṣe Facebook torí ò gbọ́dọ̀ gbérí mọ́. Àwọn tá a lo fọ́tò wọn last year, upper year, tó bá yẹ kó dáa fún wọn ni wọ́n á tún ti padà wá. Bá ti mú fọ́tò ẹ, bí fọ́tò ẹ bá ti rìn dé ni wọn kúrò náà gba 10,000 lóṣù ló fi ń comment kiri. Kò sí problem, má bá mọ̀ǹchẹ̀, má bá mọ̀ǹchẹ̀. Mo rí ẹ, má worry, ó máa sunkún tí bá máa fi ṣe tán sí. Ó máa sunkún sí i sìn ẹ. Ó mọ̀ pé tó bá wá fún mi àti ọ̀hún pẹ̀rí ni, ó mọ̀ pé tó bá wá fún mi, ó mọ̀ tó bá wá fún mi àti ọ̀hún pẹ̀rí ni. Àwọn Dọ̀kásì tó lóyìn lánàá dá. Àwọn Dọ̀kásì tó wá lánàá dá. Àwọn sọjí dà. Má worry. Má worry.
Má worry. Ṣé bá ọmọ tiẹ̀ náà rèé? Ṣé bá ọmọ ẹ rèé? Má worry. Ọmọ pé mi ò bá yín pọn. Ọmọ pé mi bá yín pọn. Ẹ bá wa ṣe iná níláyìí ròyìn. Ọmọ yìí kú láàárọ̀ yìí. Ọmọ yìí ó kú láàárọ̀ yìí. Ọmọ yìí ó kú láàárọ̀ yìí. Kí ló pa ọmọ yìí? Ibi tí ìyá ẹ̀ ti ń ṣe orí burúkú kiri ló pa ọmọ yìí láàárọ̀ yìí. Màá sọ kú tó padà pa ọmọ yìí fún yín. Ó kú láàárọ̀ yìí. Ìyá ẹ̀ rè. Ìyá ẹ̀ ò lélẹ̀. Ẹ má worry. Ẹ wo ohun tó lórí burúkú gbé sórí. Ẹ wo ohun tó lórí burúkú gbé sórí. Ẹ lè réèyàn gidi kan tó ní àlùbáríkà nù wọn. Ah, ẹ má worry. Ẹ lè réèyàn kan tó ní lárí nù wọn. Ẹ wò. Ìyá ọmọ tó kú láàárọ̀ yẹn rè, fúnra rẹ̀ ló pa ọmọ ẹ̀. Ọmọ yẹn kú láàárọ̀ yìí. Ọ̀kadà ló pa ọmọ yẹn. Ọ̀kadà ló pa ọmọ yẹn. Ìyá ẹ̀ wà náà tó ń ṣorí burúkú lórí social media. Ọmọ yẹn kú láàárọ̀ yìí. Màá post gbogbo àwọn ẹbí wọn ẹ rí. Ẹ ọmọ yẹn kú láàárọ̀ yìí. Má worry. Ẹ. Ẹ. Ọmọ yẹn kú láàárọ̀ yìí. Ẹ bá rí bọ́mọ yẹn ṣe kú jálajàla láàárọ̀ yìí. Ẹ bá rí bí ọmọ yẹn ṣe kú láàárọ̀ yìí. Ìyá ẹ̀ wà náà àwọn bully social media. Wọ́n yẹn wà yẹn mass burial ni wọ́n. Eléyìí náà kú láàárọ̀ yìí. Eléyìí náà kú láàárọ̀ yìí. Gbogbo àwọn tó kú láàárọ̀ yìí la máa fojú wọn hàn. Accident yẹn ṣẹlẹ̀ lọ́nà Òwòrò Ṣòkì. Ṣẹlẹ̀ láwọn tó máa ń bully yẹn, wọ́n hate bully bí. Àwọn tó máa ń bully yẹn, ara wọn ò gba bully o. Wọ́n sì tẹ lè ṣe fún wọn. Àwọn tó máa ń bully èèyàn yẹn, ara wọn ò gba bully o. Ọdún yìí máa dùn. Ọdún yìí. Ọdún yìí ó máa dùn. Ọdún yìí tó bá ti wá fún mi, mò ń lọ fọ́mọ ẹ, ọmọ òòjọ́ ọmọ lọ. Tẹ́mi bá dẹ̀ ti wá fún ẹ, ìwọ òkúrò owó ṣoògùn. Kò sí problem. Kò sí problem. Kò sí problem.
Kó wọn dé ni àwọn ní 5,000 ni, àwọn ní 5,000 ni. Àwọn material 5,000 ni. Eléyìí náà kú láàárọ̀ yìí. Kó tó kú láàárọ̀ yìí, òun náà wá, ó ní mi ò níṣẹ́. Ẹ wò wọ́n. Ẹ́ gbèyí lọ́wọ́ Àríkẹ́ pé kó send ẹsẹ̀. Aṣọ mélòó láṣọ wọn? Mò ń bọ̀ o. Ah ah. Èmi kú like yín. Èmi ìhun tẹ́mi ṣe like yín nìyẹn. Kò sí wàhálà, ẹ jẹ́ ń ṣe tán. Kò sí nǹkan kan tó ń jẹ́ kórìíra o. Official Maruf, kò sí nǹkan kan tó ń jẹ́ kórìíra o. Kí ló ń jẹ́ kórìíra? Àwọn statement kan wà tẹ́ bá ń sọ, àwọn statement kan wà tẹ́ bá ń sọ, statement yẹn lè má jẹ́ kéèyàn ní. Tẹ́ bá ń sọ, tẹ́ bá believe nínú àwọn statement yẹn, ení ó lè má jẹ́ kéèyàn ní láárí. Tẹ́ bá sọ pé tán bá ní ó lẹ́ràn kórìíra, ṣọ̀pẹ́ ní owó tán bá ní kó wá dálẹ̀, wá dálẹ̀. Tán bá lé ó lẹ́ràn kórìíra lára ẹni, owó tán bá ní kó dálẹ̀, wá dálẹ̀. Kò sí nǹkan kan tó ń jẹ́ràn kórìíra, in as much tó jẹ́ wípé àwọn tó ń sọ aburú nípa ẹ̀, ókè ọmọ yìí ni aṣọ dáàdì mi, àwọn tó ń sọ aburú nípa ẹ̀ ojoojúmọ́ náà ń copy ẹ̀. Kò sí nǹkan kan tó ń jẹ́ kórìíra. Ní bá wá ṣe show, àwa sọ àwọn kankan fún yín. Kò sí nǹkan tó ń jẹ́ kórìíra. Ẹni tó ń dúwẹ̀lẹ̀, ẹni tó ní estate, kí ló ń jẹ́ kórìíra? Bí kẹ́ni pé wọ́n kórìíra Dangote, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ká ní wọ́n kórìíra Ọ̀tẹ́dọ́lá. Àwọn olórí burúkú ẹ̀dá ló máa kórìíra ẹni tó ń ṣe dáadáa. And that is why a lot of people, they look down. Mi ò rí bí envy, mi ò rí bí envy, because tẹ bá wọ́ that way round, bí ìgbà tí wọ́n fi kádàrà wọn tọrọ fún mi, mo rí bí ogun ìdílé fúnra wọn fúnra wọn. Mo rí bí ogun ìdílé. Èwo nu wọn ló jáde fún mi tó padà jẹ́yàn? Èwo nu wọn ló jáde fún mi tọmọ ẹ̀ ṣoríire? Èwo nu wọn ló ṣe ṣóò fún mi tó tó bàtẹsẹ̀ mi? Ọlọ́run má fi ẹ̀mí mi má fi ṣètùtù fún ọrọ̀ ajé ẹlòmíì. Ẹ mọ̀ pé other way round, ẹ mọ̀ pé spiritual war ni fún wọn. Ẹ mọ̀ pé nǹkan ń ṣe wọ́n. Ẹ mọ̀ pé wọ́n fi ẹ̀mí wọn àti ẹ̀mí àwọn ọmọ wọn, wọ́n fi ń ṣe ètùtù fún ọrọ̀ ajé ẹlòmíì. Ẹ̀ ń léèyàn, ẹni tẹ́ ń lé, ẹni ẹ̀ dẹ̀ ń lọ sókè. Ẹ̀ ń lé, ẹ̀ ń bàjẹ́, ẹ̀ ń bu, ó dẹ̀ ń lọ sókè. Àmẹ́yìn tí ẹ̀ ń lé, ẹ̀yin tẹ́ ń bu, ẹ̀yin tẹ́ ń spread irọ́, ẹ̀ jẹ́ nǹkan kan. Ẹ lọ wo structure gbogbo wọn, ẹ lọ wò wọ́n láti face. Ẹ fún mi lẹ́yọ kan nínú wọn, ẹ fún mi lẹ́yọ kan nínú wọn tí skin ẹ̀ tó fine bí skin mi. Ẹ fún mi lẹ́yọ kan nínú wọn tí face ẹ̀ tó fine bí face mi. Ẹ fún mi lẹ́yọ kan nínú wọn tó tó bàtà ẹsẹ̀ mi. That is not what they call ìkórira. Tí o ò bá gbá research nípa ayé, owó tó yẹ kó fi jẹ́yàn, wàá ná dànù, then wàá gba defeat. Mo ti sọ fún yín pé a lè wáru wọn tì, dandan nírú wọn gbọ́dọ̀ wà. Tírú wọn ò bá sí, ayé ò ní mọ value ru àwa. Tí ò bá sí Lizzy, ẹ lè rò ó pé irú àdó tó ṣì yẹn bóyá ó jẹ́ nǹkan kan nu ayé, but Lizzy is available. Táyé máa fi mọ̀ pé eléyìí irọ́, àdó tó ṣì yóò jẹ́ nǹkan kan eléyìí omi. Wàá máa gbọ́ òwò Lizzy ni, o ò rí Lizzy ni. Ṣé ìwọ tọ́lọ́run bá kẹ́nu ayé tó fẹ́ raṣọ, ṣé o ò ní like Lizzy? Ìwọ tọ́lọ́run kẹ́nu ayé tó fẹ́ ralẹ̀ sí Lẹ́kí, tó fẹ́ kọ́lé sí Lẹ́kí, ṣé o ní like Lizzy?
Ìwọ tó lọ kẹnu ayé, tó fẹ́ tún skin ẹ̀ ṣe, tó fẹ́ fine bí Lizzy, ṣé ò ní like Lizzy? O máa like Lizzy. But ẹni tó bá ro rẹ̀ pín, ẹni tó ro rẹ̀ pín, tó dẹ̀ ti wò, ok, ẹ wo orú olójú bí ẹni tẹ̀gbẹ́ mọ́lẹ̀. Á ní ah, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ fi nǹkan kan, mo ń bọ̀, mo fẹ́ fi nǹkan kan, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí o. Ok. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n faṣọ yìí hàn yín. Ẹ jẹ́ kí n faṣọ yìí hàn yín. Ẹ wo aṣọ yìí, ẹ wo aṣọ tí mo gbé dání. Tẹ bá wo aṣọ yìí nsìn, ẹ wo aṣọ tí mo gbé dání. Kéèyàn kan wá gbé, ẹ mọ jacquard tó ń lò sí yẹn. Ṣé jacquard ni? Kì í ṣe jacquard. Kí lórúkọ material tó ń lò sí tí wọ́n fi ń rán gown yẹn? Kí lórúkọ material yẹn náà o? Ṣé jacquard? Kí jacquard? Kí lórúkọ material yẹn? Ẹ mọ material yẹn náà, tó máa ní àwọn bíi gold báyìí, tó máa ya bíi flower ńláńlá sí lára. Báwọn pé kórè dé ta, ẹ rán mi létí àwọn material yẹn. Ẹ mi ìmọ̀ bèrè lọ́wọ́ Àríkẹ́, bá ń pe kórè dé kó sáré bèrè aṣọ damask mi ní wáyé tì. Ẹ mọ àwọn damask obìnrin tó ń wọ̀ sí yẹn tí n bá polówó ilé. This one is very expensive. Eléyìí tí n bá máa tẹ̀lé fún yín láìsí gèlè, no, máa fi gèlè sí, máa fi, give me that gèlè. Ah, mo lè fẹ́ léyìí sí, máa fi ọkàn yìí. No, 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 that pink. Yes, okay. Ṣẹ́rí, mo ń bọ̀. Ìtò màlẹ́, jẹ́ kí n fi kíní ìhàn yìí. Ẹ jẹ́ kí n fi kíní ìhàn yìí. Ẹ wo báṣọ ẹ ṣe rí. Ṣe báṣọ ẹ ṣe rí? Ṣe rí báyìí? Ṣe rí báyìí? Ẹ rí, ẹ lè lò pẹ̀lú gèlè, ẹ lè lò pẹ̀lú gèlè. Ẹ wo dáadáa. Ṣe rí material yìí? Ẹ wo bó tún ṣe rí. Ó tún yọrùn o. Ṣe rí? Mi ìmọ̀ bóyá ẹ rí. Ó tún yọrùn. Material yóò yọrùn. Bí material yìí ṣe wà yìí, tẹ́ ń bá máa tà lọ́dọ̀ mi, tí n bá máa ta full set pẹ̀lú shoe and bag pẹ̀lú gèlè, mo máa tà ní $5,000 jálẹ̀. Bó ṣe wà yìí pẹ̀lú bá ẹ mọ̀ pé ẹ̀mẹ̀ ìzídà kí n fi, tó bá yẹ pé máa fi, ó depend lé shoe and bag. Tó bá yẹ pé sákò ni máa fi sí, máa tà ní $6,000. Tó bá yẹ pé lọrí blue mo fi sí, máa ti ní $5,000. That $5,000 is 5,000 times 1 7, that is almost ₦9 million ni. Tó bá yẹ pé pẹ̀lú lọrí blue, tó bá yẹ pé pẹ̀lú sákò, máa tà ní 6,000. Pẹ̀lú gèlè yìí ni máa fi sí o. Kí wá polówó aṣọ yìí. Ṣe mọ etí mo invest? Ẹ kó tún yọrun, ẹ bẹ́ẹ̀ rí, ẹ kó tún yọrun. Kó wá gbé damask àwọn obìnrin síta. Ẹ má worry, ẹ filẹ̀. Kó wá gbé damask àwọn obìnrin síta. Kó wá ní irú tí Lizzy yẹn gangan gan ni, irú tí Lizzy yẹn gangan rèé, irú tí Lizzy yẹn gangan gangan leléyìí. Ẹ lè rà kankan náà. Ṣé ẹni tó bá wọ eléyìí sọ́rùn ẹ̀ àtẹni tó wọ̀ yẹn, ẹ má worry, ẹ má worry, ẹ fi wọ́n lẹ̀, ẹ má worry. Ṣé bẹ́ẹ̀ ni lọ́ọ̀nì second, ẹ má worry. Ṣé ẹni tó wọ eléyìí àtẹni tó wọ èyí tí wọ́n polówó, ṣé bákan náà lọ́nà ṣe máa bless wọn? Lọ́run ò lè bless wọn bákan náà, toró ní material tán fi ṣe lé. Ẹ má worry, ẹ máa gbádùn, ẹ jẹ́ má worry. Ẹ má worry, ẹ má worry.
Ẹ má worry. Ìjọba ìpọ́njú àtàṣàmẹ́gun, ẹ má worry. Ṣé bẹ́ẹ̀ rí living condition wọn? Mo wọ́n mọ̀ fi wọ́n lẹ̀ ni. Gbogbo wọn kú láàárọ̀ yìí. Sọ̀ndà kan ni. Ah, return match, return match mi. Ìjọba ìpọ́njú, tó bá gbọ́ Lizzy, ìwọ àti Bísí, tó bá gbọ́ Lizzy. Ṣé wọ́n ti block àwọn eléyìí ni? Ẹ má ti block wọn. Ṣáàdmì ti ń yọ wọ́n ni. Ṣáàdmì ń block wọn ni. Ráìpà admin ń block wọn ni. Ok. Mo kàn fi wọ́n hàn yín ni.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́.
Tí ẹ ti ń rí wọn?
Láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n Lórí ìkóralẹ̀.
Ẹ ti ń rí wọn?
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún èrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́n. Ilẹ̀ kan ló lọ sùn àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbọdọ̀ ẹ̀ lókun ní. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Nígbà àti lóru, yèyé mẹ́sàn fún rẹ̀. Oníbàárẹ̀ fún ọlọ́fo. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ púpọ̀ kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́fẹ̀ẹ́. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹ̀jú. Bó ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílá lè wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkè tó fi dé òkè òkun. Tẹ́ wá ibi tó dá forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ ilé ìlọjàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047000162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Gbogbo yín ẹ máa jẹ wòtòwòtò.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti wù bọ́yọ̀ gbọ́n. Ilẹ̀ kan ló lọ sùn àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbọdọ̀ ẹ̀ lókun ní. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Nígbà àti lóru, yèyé mẹ́sàn fún rẹ̀. Oníbàárẹ̀ fún ọlọ́fo. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ púpọ̀ kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹ̀jú. Bó ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílá lè wú bẹ́ẹ̀. California Paradise Lẹ́kí Lagos.
Àní wọn ò lè gbọ́ sẹ́ẹ̀.
Àyíká pàtàkì lélẹ́yìí.
A ní wọn ò lè gbọ́, wọn ò lè gbọ́, wọn ò lè change. Wọn ò lè gbọ́, wọn ò lè gbọ́ sẹ́. Eh. Let me take care of this clothes. This clothes, Yayi Sadaba. Very expensive. Very, very expensive. Very, very expensive. Hmm? Mm. You sure say na big cloth, abi?
Any person wey see am.
E get how put am on that chair. E get how dem dey take fold am. A ní wọn ò lè gbọ́. Iṣẹ́ owó wọn náà ń ṣe. Ẹ mọ̀ ọ́n tó ń pa mí lẹ́yìn. Mo tẹ̀ kọ́ fẹ́ bínú tẹ́lẹ̀. Ẹ wò ìkan rèé. Ẹ wo orí bí iṣu ewùrà. Ìkan rèé. Ẹ rí ìkan rèé. Ẹ wo bí ògiri tó wà. Ẹ wo bí tó wà. Nígbà téèyàn wà nínú situation yìí tó ń bú ẹni tó wà nínú situation yìí, á ní wọn ò lè gbọ́. Wọn ò lè gbọ́. Wọn ò lè gbọ́. Àṣàmẹ́gun. Àṣàmẹ́gun. Ẹ̀yin náà ẹ wò. Èèyàn kan ní ọ̀pọ̀ ẹ̀bẹ̀. Wọn ò lè gbọ́. How do you know? How do you know? Ah, nice one.